Má jẹ́ atẹ́, má jẹ́ asọ̀rọ̀ ẹ̀tẹ́, má jẹ́ arìnrìn ẹ̀tẹ́, má jẹ́ adẹni ẹ̀tẹ́. Yọ́nú sí wa, kò ṣàánú èmi àti gbogbo etí tó ń gbọ́ mi pátápátá, kó tún ṣe àpọ́nlé wa di ọjọ́ alẹ́. Àmín. Èyí la fi kíra wa káàbọ̀ sí orí ètò alárinà ìgbéyàwó tí Muslim Single Original pẹ̀lú ọmọ yín Amira Worldwide. Àfihàn tí a mú wálé ní ó wá láti ọ̀dọ̀ obìnrin tí ò bí ọmọ rí, bẹ́ẹ̀ ni kò dẹ̀ ní ọkọ rí. Ní ọjọ́ orí wọn, wọ́n jẹ́ ọmọ 21 years. Wọ́n ní AA ní genotype àwọn, pàwọn wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlú Kaduna náà fi ṣe ibùgbé. Wọ́n láwọn jẹ́ obìnrin tí ó lómi lára, tí ó dẹ̀ dúdú. Wọ́n ní wákàtí 5 àwọn pé pérépéré, àwọn gbìyànjú lórí báwọn ṣe ń ka Quran àwọn. Wọ́n láwọn fẹ́ràn láti máa jẹ ìrẹsì pípọ́n tá à ń pè ní jollof rice. Wọ́n dẹ̀ ní pé àwọn fẹ́ràn láti máa kàwé, àwọn fẹ́ràn láti máa dáná, àwọn fẹ́ràn láti máa ṣàdúrà, àwọn tẹ̀sùn fẹ́ràn láti máa sọ̀rọ̀. Wọ́n ní pé àwọn jẹ́ obìnrin kan tó fẹ́ràn láti máa múra gẹ́gẹ́ bí ọmọlúàbí. Wọ́n láwọn ṣetán nílé ìwé poli kékeré, nípa àwọn tó nímọ̀ nípa ìlera tá à ń pè ní auxiliary nurse. Wọ́n kọ́ nípa ara wọn, wọ́n ní pé àwọn jẹ́ obìnrin tí ó fẹ́ràn láti máa darapọ̀ mọ́ àwọn èèyàn, ṣùgbọ́n àwọn ò fẹ́ràn ká láti máa kó ọ̀rẹ́, àwọn dẹ̀ tún kórìíra irọ́. Wọ́n ní nǹkan táwọn fẹ́ látara ọkùnrin, àwọn fẹ́ ọkùnrin tó ní ìbẹ̀rù Ọlọ́run, tó mọ obìnrin tọ́jú, tó dẹ̀ ní òótọ́, tó dẹ̀ ní ipá láti lè tọ́jú ìyàwó, yálà ọkùnrin tí obìnrin ò wọlé ẹ̀ rí, tàbí ẹni tó ti pàdánù ìyàwó, tàbí tí ẹni tí ìyàwó wà ní inú ilé rẹ̀. Irúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń gbé nílùú Kaduna tàbí ní agbègbè rẹ̀. Tá bá rí ọkùnrin tí kò níyàwó rí, tàbí tí ó sì níyàwó nílé, tàbí ẹni tí kò sí ìyàwó nílé rẹ̀ mọ́, tàbí ẹni tó ti pàdánù ìyàwó rẹ̀, tó ń gbé nílùú Kaduna, Abuja àti ní agbègbè rẹ̀, tó nífẹ̀ẹ́ sí àfihàn obìnrin tí ọjọ́ orí rẹ̀ jẹ́ 21 years, tó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, tó fi ìlú Kaduna ṣe ibùgbé, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kan fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí Instagram Muslim Single 05 tàbí ní Facebook Muslim Single Original. Ẹ lè subscribe sórí YouTube channel wa, Muslim Single Original náà ni.